Mo kí gbogbo wa nínú ilé aláyọ̀ yìí o. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ojú ayọ̀ kó mọ́ fún wa o. Psalm 121 sọ pé èmi yóò gbé ojú mi sí orí òkè wọn nì. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi ti ọwọ́ Olúwa wá, tí ó dá ọ̀run òun ayé. Òun kì yóò jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Ẹni tí ń pa wá mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Kíyèsí, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Kíyèsí, ẹni tó ń pa ìkànnì yìí mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa li olùpamọ́ wa, Olúwa li òjìji wa lé ọwọ́ ọ̀tún wa. Oòrùn kì yóò pa wá ní ìgbà ọ̀sán tàbí òṣùpá ní ìgbà òru. Olúwa yóò pa wá mọ́ kúrò nínú ibi gbogbo, yóò pa ọkàn wa mọ́. Olúwa yóò pa àlọ àti àbọ̀ wa mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Lórí ìkànnì yìí, gbogbo ẹni tó wà lórí ìkànnì yìí, Olúwa yóò pa àlọ àti àbọ̀ yín mọ́. Olúwa yóò pa lílọ bíbọ̀ yín mọ́. Olúwa tó ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Ọlọ́run tó ń pa ìkànnì yìí mọ́ kì í tòògbé. Olúwa yóò pa wá mọ́ kúrò nínú ewu gbogbo. Olúwa yóò gba orílẹ̀-èdè wa fún wa. Olúwa yóò gba orílẹ̀-èdè yìí fún wa. Olúwa yóò gba orílẹ̀-èdè yìí fún wa. Èròǹgbà tí a fi dá ìkànnì yìí sílẹ̀, Ọlọ́run á mú ṣẹ. Olúwa á mú ṣẹ. Ẹ̀mí mímọ́ á mú ṣẹ. Olórí ayé á mú ṣẹ. Abiyamọ ayé, abiyamọ ọ̀run á mú ṣẹ. Ọlọ́run kì í ṣe ọba ìkà. So gbogbo èrò tí ìkà ń gbà, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹ. Ìmọ̀ ìkà lórí ìkànnì yìí, lórí orílẹ̀-èdè wa, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹ. Ẹ̀mí mímọ́ ò ní jẹ́ kó ṣẹ. Olúwa á túbọ̀ máa pa wá mọ́. Olúwa á jẹ́ ká rí òpin Nàìjíríà, á dẹ̀ rí ìbẹ̀rẹ̀ Yorùbá Nation. Á rí ìbẹ̀rẹ̀ Yorùbá Nation fún rere. Gbogbo àwọn tó ń fàdúrà jagun lórí ìkànnì yìí, tọmọtọmọ, tayataya, tọkọtọkọ, wọ́n á rí orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á rí ìgbẹ̀yìn rẹ̀, wọ́n á dẹ̀ rí ìbẹ̀rẹ̀ Yorùbá Nation. Ẹ̀mí wa dẹ̀ ṣe Yorùbá Nation, ẹ̀mí wa dẹ̀ gbénú ẹ̀, ẹ̀mí wa dẹ̀ jèrè ẹ̀. Ọlọ́run Elédùmarè á fún wa ní okun àtagbára, ẹ̀mí gígùn láti rí orílẹ̀-èdè wa tuntun. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí gbogbo wa lórí ìkànnì yìí o. Á ṣeé ṣe fún wa o. Ojú ayọ̀ á mọ́ fún wa o. Ojú rere á mọ́ fún wa o. Àgbúrò ayọ̀ o. Àgbọ́ròyìn ayọ̀ o. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí wa lórí ìkànnì ní gbogbo tẹ́ ti ń gbóhùn mi láàárọ̀, lọ́sàn-án àti ní àṣálẹ́ pé kí àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé. Òní ni ọjọ́ kẹrin, oṣù kẹrin ọdún 2023. Today is 4/4 year 2023. Ibi tó Olúwa yóò ti bá wa pàdé fún ilẹ̀ Yorùbá, fún ìmúṣẹ ìtẹ̀síwájú àṣeyọrí ilẹ̀ Yorùbá. Mo láàrọ̀ inú ìwé Ìṣe àwọn Apọ́sítélì orí 16 ẹsẹ̀ 25 àti 26. Act of Apostles 16:25 and 26. Ó sọ báyìí pé, ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́ Paul àwọn Sílà ń gbàdúrà, wọ́n sì ń kọrin ìyìn sí Ọlọ́run. Àwọn ará túbú sì ń tẹ́tí sí wọn. Lójijì ìṣẹ̀lẹ̀ ńlá sì ṣẹ̀ tó bẹ́ẹ̀ tí ìpìlẹ̀ ilé túbú mìtìtì. Lọ́gán gbogbo ilẹ̀kùn sì ṣí, ìdè gbogbo wọn sì tú sílẹ̀. Hallelujah! Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọmọ ìgbàlà, à ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ láàárọ̀ yìí. Ọlọ́run ni Ọlọ́run ìṣẹ̀lẹ̀. Bí nǹkan kan ò bá ṣẹlẹ̀, nǹkan kan kì í ṣẹlẹ̀. Ọlọ́run sì máa ń fààyè gba ìṣẹ̀lẹ̀ láti mú kí nǹkan kan ó ṣẹlẹ̀. Ǹjẹ́ nítorí bẹ́ẹ̀, mo wá gbàdúrà fún ìṣẹ̀lẹ̀ ìyanu, ọwọ́ agbára Ọlọ́run láàárọ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí kò lè ṣaláì kò ṣẹlẹ̀, tó máa mú kí gbogbo èdè tí wọ́n fi de ilẹ̀ Yorùbá kó já dànù, tó máa mú kí ìdè wọn ó tú dànù, tó máa mú kí gbogbo ilẹ̀kùn kó ṣí tí Yorùbá máa fi ríbi jáde lọ, kọ́lọ́run kó gbà láàyè lónìí. Láti wákàtí ọwọ́ agbára ńlá Ọlọ́run tí ó mú kí ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀, ó yá kó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó máa fi gbalẹ̀ Yorùbá jáde, kọ́lọ́run fààyè gbà á. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tó kùn wá fi pínyà. Ó yá lórúkọ Jésù kí ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì kọjá lọ, òkun pupa pínyà nítorí pé ọmọ Ísírẹ́lì fẹ́ délẹ̀ ìlérí, ìṣẹ̀lẹ̀ ṣe ṣẹlẹ̀. Ọlọ́run lo agbára ńlá, ó yá ìṣẹ̀lẹ̀ ìyanu kó ṣẹlẹ̀. Èyí tó bá yẹ kọ́lọ́run lo atẹ́gùn, tó bá yẹ kó lo afẹ́fẹ́, tó bá yẹ kó lo ènìyàn, tó bá yẹ kó lo agbára rẹ̀, ó yá kó fi hàn. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀, kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tó lanu fọhùn. Lórúkọ Jésù, Ọlọ́run sọ̀rọ̀ sáyé ilẹ̀ wa, Sọ̀rọ̀ sórílẹ̀-èdè yìí kí ìṣẹ̀lẹ̀ ìyanu kó farahàn. Bíbélì sọ wípé ilẹ̀kùn sì ṣí, ìdè wọn sì tú, àlàáfíà jẹ́ fún wọn. Wọ́n jáde kúrò níbi tá a kó wọn lẹ́rú sí, kúrò níbi tá a ti pọ́n wọn lójú, kúrò níbi tá a ti ní wọn lára. Ilẹ̀ Ọlọ́run fààyè gbà wọ́n. Ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ táwọn èèyàn ṣe hà á. Ó yá Ọlọ́run wa lórúkọ Jésù. Ohun tí kò lè ṣaláì ṣẹlẹ̀, ohun tí kò lè ṣaláì farahàn pẹ̀lú ọwọ́ agbára ìrọ̀rùn tí àlàáfíà máa fi jẹ́ fún wa gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, tá a máa fi di òmìnira, tá a náà máa fi wà láyé wa, tá a máa fi sìn ọ́ bó tọ́ bó ti yẹ. Ọlọ́run gbà láàyè, ó yá bá wa ṣe ìṣẹ̀lẹ̀ agbára, ìṣẹ̀lẹ̀ ìyanu Olódùmarè. Bàbá mi wá fi hàn fún wa Ọlọ́run wa, ó yá fẹ́ kó dìde. Àwọn tí Ọlọ́run yóò lò, ohun tó bá fẹ́ lò, bí ènìyàn ni, bí afẹ́fẹ́ ni, agbára rẹ ni, ẹ̀mí mọ́ ni, ohun yòówù kó lè jẹ́. Olúwa Ọlọ́run wa, tá a máa fi di òmìnira. Olúwa gbà láàyè, ṣe fún wa kánkán, ṣe fún wa kánkán, ṣe fún wa kánkán lórúkọ Jésù. Ọba Ọlọ́run ẹ̀mí mọ́. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ kó tó di pé Ẹ́sítérì fi di ayaba. Kí ó bá tí ó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, kò ní àǹfààní láti di ayaba nítorí pé agbára rẹ̀ ò ká, ibi gíga ló ń lọ, kò sì sí ohun tó máa gbé débẹ̀, owó rẹ̀ ò tó, agbára rẹ̀ ò tó, ìmọ̀yàn rẹ̀ ò tó, kò sí ohun tó lè fi, kò ní qualification kankan tó ká. Ṣùgbọ́n Ọlọ́run ó gba ìṣẹ̀lẹ̀ láàyè, ó sì ṣàánú fún un. A fẹ́ kó ṣàánú, kó ṣojú rere fún ilẹ̀ Yorùbá láti gba ìṣẹ̀lẹ̀ láàyè láti mú wa débi gíga, ibi ayọ̀, ibi ẹlẹ́tùlójú, ibi ìlérí, ibi àlàáfíà, ilẹ̀ wa tó ń ṣàn fún wàrà àti fún oyin, ibi táwọn ti máa ráyè pé orúkọ rẹ bó ṣe tọ́ bó ṣe yẹ. Ọlọ́run bá wa ṣe lórúkọ Jésù, jà fún wa, mú wa délé ìlérí lọ́wọ́ agbára rẹ Olúwa, fààyè gbà wá, fún wa ní ìṣẹ́gun, fún wa ní ìtúsílẹ̀, fún wa ní ìdáǹdè. Olúwa jẹ́rìí ara rẹ. Mo wá gbàdúrà. Bíbélì sọ pé bí wọ́n ti ń kọrin ìyìn, mo rọ àwa náà jẹ́ Olúwa, kọ́ wa báwo ti máa yìn ọ́, kọ́ wa báwo ti máa yìn ọ́, kọ́ wa báwo ti máa yìn ọ́. Àwa dọ̀dẹ̀ ń fọpẹ́ fún ọ, ibi tó ti bá wa bẹ̀rẹ̀, ibi tó bá wa dé, ibi tó bá wa lọ. A mọ̀ pé ó mú wa délẹ̀ ìlérí, a mọ̀ pé ó ṣe ohun gbogbo láṣẹ pé àfihàn àtògo fún ọ. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. A mọ̀ wípé kò sẹ́nikẹ́ni tó máa sọnù nínú wa, torí pé gbogbo wa ni Ọlọ́run yóò dá sí, ó pẹ̀lú wa. Ogun ò ní ṣẹlẹ̀, ìpànìyàn ò ní ṣẹlẹ̀, ìtàjẹ̀sílẹ̀ ò ní ṣẹlẹ̀. Wàá lọ́wọ́ agbára rẹ, wàá lọ́wọ́ ìdáǹdè, wàá lọ́wọ́ àánú, ìwà gba ìṣẹ̀lẹ̀ láàyè tó máa mú kó gbogbo lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ fún wa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀, agbára yín ka, agbára yín jù bẹ́ẹ̀ lọ. A gbàgbọ́ lórúkọ tí wàá tẹ̀ mọ́. Ọlọ́run jà fún wa, fún wa ní ìṣẹ́gun, fún wa ní ìdáǹdè, ká lè máa yin Olúwa. Wàá gbàdúrà gbogbo àwọn adarí, àwọn aṣáájú níbikíbi tí wọ́n wà fún ilẹ̀ Yorùbá. Ọlọ́run ró wọn ní agbára, Ọlọ́run fún wọn lókun àti agbára, Olúwa fún wọn ní àlàáfíà, má jẹ́ ó rẹ̀ wọ́n, má jẹ́ ó sú wọn. Mo wí lórúkọ Jésù, ìdààmú má jẹ́ ó dé bá wọn, má jẹ́ ó kú ṣáájú ògo. Ọlọ́run dùn wọ́n, dúró tì wọ́n, wá dùn wọ́n nínú. Gbogbo ohun tó lè mú kí ìṣòro, ìdíwọ́, ìdààmú wà lálẹ́ dé bá wọn tó máa fi jáwọ́, má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn Olúwa. Ọlọ́run gbogbo ọmọ yìí pátápátá, ipa tó kúlùkù ń kó fún ìdàgbàsókè fún orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run tì lẹ́yìn, Olúwa tì lẹ́yìn, fún wa lókun àti agbára. Mo gbàdúrà lórúkọ Jésù lẹ́ẹ̀kan sí Ọlọ́run mi. Ìwọ tó ní gbogbo ipá àti agbára, mo fẹ́ kó fi tóbi rẹ̀ hàn. Àwa ké pè ọ́, ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé yín, ojú kì yóò tì í, bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ sọ. Àwa gbẹ́kẹ̀lé ọ, afárá tì ọ́. Bíbélì sọ wípé ohun ìjà wa ó lágbára nínú Olúwa púpọ̀ púpọ̀, ó lè wó gíga, ibi agbára èṣù, ibi agbára ọ̀tá, ó lè wó lulẹ̀. Ẹ o, nítorí bẹ́ẹ̀ ohun ìjà wa kì í ṣàfojúrí. Bàbá róhun ìjà kan tí ọ̀tá gbé tì wá, gbogbo tí kò ṣe lágbára tó, Olúwa sọ di aláìlágbára. Ohun ìjà wọn fi dójú tì wọ́n. Bẹ́ẹ̀ ni káwa kó di aṣẹ́gun, ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ ga. Fẹsẹ̀ orílẹ̀-èdè wa múlẹ̀ o, ká máa gbé lálàáfíà. Olúwa ṣe bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ. A ó yìn, a ó gbé ọ ga, a ó máa sìn ọ́ láì bẹ̀rù, a ó máa sìn ọ́ láì fòyà, torí pé ìwọ ni Ọlọ́run. Ó ṣètò tó ti gbọ́. Ògo ni forúkọ mímọ́ yín ní orúkọ ńlá ti Jésù Kristi. Olúwa ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Jésù Olúwa wa. Àmín.
Mo kí gbogbo àwọn ọmọ àfàdúrà jagun lórí ìkànnì yìí. Atẹ́gùn wà níbi tí mo wà tẹ́lẹ̀ ni. Mo kí gbogbo wa lórí ìkànnì yìí pátá. Mo kí gbogbo àwọn màmá wa tó wà lórí ìkànnì yìí. Mo kí gbogbo àwọn tó jẹ́ ẹ̀gbọ́n wa lórí ìkànnì yìí. Àfọláyé pé ìdùnnú rẹ̀ lọ́lọ́run fi kó wa jọ. Kò sẹ́nì kankan tó jẹ́ nìkankan mọ̀ níbi kan tẹ́lẹ̀. Ìdùnnú rẹ̀ lọ́lọ́run fi kó wa jọ la fi ń ṣe ilẹ̀ Yorùbá, la fi ń ṣe Yorùbá Nation. Ọlọ́run wa wọlá dídá àsìkò yẹn wájú Ọlọ́run kò ní fi ìbànújẹ́ rẹ̀, kò ní fi tú wa ká. Àlùbáríkọ ọlá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Wọn ládùúgbà tí ó bá ní gbà, ọmọ ẹ̀dá ádámọ̀ kan ò ní rántí ṣe é.
Afọláyí pọ́lọ́hún ní nǹkan kan tó fẹ́ fìrìn àjò wa fàyọ ló fi ní kẹ́nìkọ̀ọ̀kan ká dára wa mọ̀, ká sì máa níbẹ̀ lọ́hùn. Ọdún 5 sísìn, kò sẹ́ni kankan tó ṣe àdúrà kan bí kan pé lórí orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n nígbà tí àwọn àgbààgbà kan dìde tí wọ́n ní kó má bàjẹ́, kó lè bá a dá, lójú gbogbo wa sí, ojú gbogbo wa sì là. Àwa fọlá ànábì àfi bẹ́ẹ̀ gbogbo ìfẹ́ tá wa fi ń bára wa ṣe, tá wa fi ń ní ìbẹ́ lọ́hùn náà, Ọlọ́run má ṣáà gbàdúrà wa, jẹ́ kó rí bá a ṣe ń fẹ́. Gbogbo wàhálà ẹnì kọ̀ọ̀kan wa lórí kó lè dá lórí ilẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ ó dá, Ọlọ́run jẹ́ ó rí bẹ́ẹ̀. Má dààmú wa o, má fìtínà wa o. Ó ní ìwọ lọba tí máa ń gbàdúrà ẹ̀dá. Àdéhùn tó sì ṣe fún wa ni pé gbogbo ẹni tí bá ti ń pè ọ́, ó dáhùn ni. Àfọlá dédé àsìkò yìí bẹ́ẹ̀, àdúrà tọkùnrin ṣe, àdúrà tó mẹ́rin ṣe, Ọlọ́run gbà á fún wa. Má dá àdúrà wa, má dá àlè wa láyà. Torílẹ̀ èdè ọ̀hún bá wá dé, Ọlọ́run má kúrú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́ kó rí bá a ṣe ń fẹ́, má dojú àdúrà tiwa, gbàdúrà wa, má dààmú wa, má wàhálà wa, má fìtínà wa. Gbogbo àwọn olórí wa, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Gbogbo àwọn olórí wa, Ọlọ́run má padà lẹ́yìn wọn. Àlùbáríkọ ọlá nẹ́bí, ọlá kúdírà, ọlá ìrádà, ọlá hílímù, ọlá àyàtà. Tí gbogbo ohun tá a bá wá fẹ́ pátá tọlọ́run bá wá ní kó ṣe, Ọlọ́run má jẹ́ a máa fẹ́ nìkan ṣe dárò ẹnìkan. Ọlá la ilaha illallah, ọlá inú àwẹ̀ tá a wà yìí, wọlá gbígbàdúrà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run gbàdúrà wa, má dojú àdúrà tiwa. Ọlá la hawlan wala quwwata illa billahi al-aliyyil azim. Amina, amina, amina.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.